Ọmọ ọmọ rẹ̀ ọ̀yà ń wèrè. Ìwà gbọ̀ngàn àbẹ́kúnkọ́ ní sọ wájú mi. Ṣébi tí ń sọ ọmọ wájú mi ní ìsọdá. Tó bá jẹ́ pé o mú ọmọ nì tó o ti pa, ilé wọn wọn ò ti máa sunkún, kì í ṣe wájú mi.
Mo ní kí n fi ṣe ikú yájẹ̀sí lọ ni. Mo fẹ́ dẹ́ kó ṣẹ̀sín dáadáa ni.
Dálé mo kọ́ pọ̀ mọ́ mi.
Eré rẹ ò pé ní ẹ máa wò èdà rẹ. Èyàn ní ikú yàjẹ̀ sí sọ àwọn gbóbi ọkàn ìfọwọ́n rẹ ṣẹ̀sín lásán ni, ṣé kókó bọ́ pàdánù.
Ah, kó pa dálé mo mà dájú. Ó dájú kí ní ẹ̀ta ló jẹ́ àmọ́ gànà, kí ló ń ṣe ẹ́ gànà? Ìkà mà ní yín o. Agbára sọ́mà lónìí. Ọmọ kì í ṣe lédùwà. Tó bá wájú lédùwà kọ́ o, wà ní kọ́pa gbogbo ayé òun. Wàá gbọ́ o, Ọlọ́run tó dé mi àti wọ́, ó máa pa ẹ́ lọ́jọ́ kan.
Báàmì o! Dálé mo fọ́ ògùn lọ́kọ̀, ẹni àti ìsọ̀tọ̀ tí ó tilẹ̀ mọ́nú gbọ́.
Èmi náà ni ẹni tá a bá sọ̀rọ̀ fún tí ọba mọ̀ bẹ́ẹ̀ yẹn bá ṣèkà fún kò ní mọ̀. Wọ́n ya ọmọ rẹ̀ wèrè, ọ̀dọ́ mo ṣe wèrè mọ́, ìwọ gẹ́gẹ́ rẹ̀ ó wá ń ṣe wèrè. Wọ́n fẹjọ́ mi sọ Ọlọ́run. Ọlọ́run tó ń pè é ní ọ̀dà mi kẹ́kọ̀ọ́ mọ́ tí ó fi mí ṣe mọ́, ọkàn fi mí ṣe pàṣẹ fún yín ni. Èmi àwa lẹ́jọ́ tí wọ́n bá fọ̀, wọn ní tí wọ́n bá sọ níbi tó wà ní ẹ̀.